Hello. Hello, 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 hello. Ó lágbára o. Ó lágbára, ó lágbára, ó lágbára. Èmi gbọ́ but mi ì tí mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Bí òótọ́ ni, àbí òótọ́ tó jìnnà sí, àbí irọ́ tó jìnnà sí òótọ́ ni. I don't even know. Mi ò understand. Ẹ wo nǹkan tí mo gbọ́. Tẹ́ ẹ bá ti gbọ́ irú ẹ̀, ẹ lè bá mi fi sí comment section. Ọ̀rọ̀ náà ní pé mo gbọ́ pé wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ pé ó kọjá lọ sí Àkúrẹ́, ó lọ sílé àwọn Naomi, nílé ìyá ẹ̀. Pẹ́pẹ́ sí o. Òun wá sọ fún ìyá Naomi pé òun dé, òun fẹ́ gbé ọmọ òun, òun fẹ́ gbé lọ sí ààfin so that kó lè rí ìtọ́jú. 'Cause bí ìyá ẹ̀ ò ṣe sí l'around yẹn. So kóun kúkú mọ́ ọmọ òun tíra so that kóun lọ tọ́jú ẹ̀, kó lè rí ìtọ́jú tó péye. Kó lọ bẹ̀rẹ̀ ilé ìwé. Kó bá òun kó ìwé àti bag, school bag ẹ̀ àtàṣọ ẹ̀, kóun gbé lọ sáàfin. Ó ti tó àsìkò tí ọmọ òun máa kọjá sáàfin. Ah, ìyá Naomi wá ní, àà, pé ó rò pé bóyá ó ń ṣeré ni, bóyá bàbá yẹn tí ẹ̀ ń wá, bóyá ó fẹ́ jẹ́wọ́, bóyá ó ń jẹ́wọ́, ó ń wá ẹnu tòun. Bí ìyá Naomi ṣe wá sọ pé, "Kábíyèsí, kò ṣe é ṣe bẹ́ẹ̀ now. Ìyàwó yín ò sí l'around. Ìyá ọmọ ò sí l'around. Tí ìyá ọmọ bá wà around, ìgbà tí ìyá ọmọ wà around, kí ni tó wá bá? Kẹjọ mọ bí ẹ ṣe máa sọ àsọyépọ̀." Ó ní tóun bá ti mú Tádéníkáwò lọ, tí ìyá ẹ̀ bá ti dé, kó máa bọ̀ láàfin kó wá mú. Ìyá Naomi ní, "Kábíyèsí, tí Naomi bá ti dé, ẹ jọ wá sọ pé mo fẹ́ mú ọmọ mi àbí mi ò mú ọmọ mi." Kì í tí ẹ sọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ìyàwó àbí ọ̀nà ìyàwó. Nǹkan tó wà nílẹ̀ ńsìn pé bóyá ó máa fẹ́ àbí ò ní fẹ́, àbí kó padà sáàfin àbí kó má padà sáàfin. No, issue tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí a mọ bí Naomi ṣe máa padà wá sílé tó máa free. Ọ̀rọ̀ yín secondary, secondary ni ọ̀rọ̀ pé ẹ fẹ́ mú Tádéníkáwò. Wọ́n ní bí, kì í máa ṣe kékeré. Wọ́n ní bí kábíyèsí ṣe ń bá wọn fà, kó máa mú ọmọ, kó bá ń kó aṣọ ọmọ òun, kó bá mú bàtà ẹ̀, kó bá ń kó gbogbo ìwé ẹ̀, kó bá ń kó báàgì, kó bá mú gbádà kòdò. Ìyá Naomi ní lá. Before you know, ṣé mo rú bí scenario yẹn ṣe máa rí time yẹn. Bí ìyá Naomi kò fi kan pé méjì ó ti pe ọlọ́pàá. Ti pe ọlọ́pàá. Ọlọ́pàá ti dé. Wọ́n bá rojọ́ pé báyìí, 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 báyìí. Hey, bí ọlọ́pàá ní, "Àà, kábíyèsí, bẹ́ẹ̀ ni. Bẹ́ ṣe wà yìí, gbogbo ayé ń wárìrì fún yín, gbogbo èèyàn ń wárìrì gẹ́gẹ́ bí kábíyèsí. Nǹkan tí kábíyèsí ọba bá sọ lábẹ́ gé. Pé ṣùgbọ́n this situation pé ẹ fẹ́ mú Tádéníkáwò lọ sáàfin tí ìyá ò dẹ̀ sí l'around. Pé ó máa kú díẹ̀ káàtó, àwọn ò lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ ni, òtítọ́ ọ̀rọ̀ ni kí wọ́n máa sọ. Bí kábíyèsí ṣe wá gbaná jẹ nìyẹn tó ṣà ṣe, but àwọn ọlọ́pàá ò gbà fún kábíyèsí. So bí ó ṣe mú Tádéníkáwò lọ nìyẹn. Ó ní tóun bá ti mú pé ìyẹn gangan gan máa mú kí Naomi padà sáàfin. Tó bá tiẹ̀ fẹ́ kí ìyàwó ẹ̀ wá sáàfin, it's not by force. Ẹ jẹ́ sọ ní tùbí nùbí pé kí ó máa padà sáàfin. Lóòótọ́, ilé bàbá ọmọ ni ọmọ ń gbé. Ṣùgbọ́n ní case tó wà nílẹ̀ yìí, wọ́n ní ìyá Naomi wá tiẹ̀ wá sọ pé Kábíyèsí, ṣé rí bẹ́ẹ̀ ṣe rí Tadéníkàwò tẹ̀ ń wò yìí? Ìgbà tí ìyá ẹ̀, tí gbogbo wa bá wà nílé, a jọ ń sùn, a jọ ń jí ni. Yàrá Naomi, ọmọ yẹn lè lọ bẹ̀bẹ̀ tí ọ̀dọ̀ tòun ni ọmọ máa ń lò sí jù torí ọ̀dọ̀ pé òun care fún ọmọ yẹn bí ẹyin ojú, ọmọ yẹn dẹ̀ like màmá yẹn so much. Naomi come and, "Ah, how are you o? Okay, ọmọ màmá o, ọmọ grandma o. Okay." Ó máa ní, "My grandma, my grandma." Ó love grandma ẹ̀. Ó love grandma ẹ̀ ju bó ṣe love ìyá ẹ̀ lọ. Ìyẹn ló wá sọ pé ó fẹ́ gbé ọmọ mi. Ọmọ tó jẹ́ pé ọ̀dọ̀ mi ló ń sùn, ọ̀dọ̀ mi ló ń jí. Kò lè ṣe kó má rí mi. Ọmọ yẹn lò sọ́dọ̀ mi ju every other person lọ nínú ilé yìí. Kábíyèsí, tó bá dẹ̀ sọ wípé òun fẹ́ mú ọmọ yìí by force, á jẹ́ pé ikú òun ló ń wá o. It's either kó pa òun, kó pa ẹ̀gbọ́n ẹ̀, ìyẹn ti marry, ẹ̀gbọ́n Naomi. Kó tó wá pa àbúrò ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ọkùnrin. Pé àwọn tó bá ti pa gbogbo àwọn yẹn, ẹ̀hẹn, wà wá mú Tadéníkàwò. Pé àìjẹ́bẹ̀ kó pa gbogbo wọn, ó lè mú Tadéníkàwò. Ah, wọ́n ní ìyá Naomi, ó bá kábíyèsí fà ó. Ó bá Ọọ̀ni fà. Wọ́n ní Ọọ̀ni wá sọ pé, "Ẹ́, ó lọ ń pe ọlọ́pàá sí mi." Ó láàfin tó wá pé ikú òun lòún wá, ní kábíyèsí wá ló máa release ọmọ yẹn. Sójú gbogbo ẹ lọ, ó dàbí pé kò tíì mú, because wọ́n fa ọ̀rọ̀ yẹn o. Mi ò mọ ibi tí wọ́n fà á síbẹ̀ tí wọ́n ní itú tí kábíyèsí wá pa, Ọọ̀ni of Ifẹ̀ wá pa nílé ìyá Naomi nìyẹn. Òun ò ní kó má tiẹ̀ mú, mọ́ ìwọ ló lọmọ ẹ̀. But ìgbà tí ìyá ò sí nílé, òun ò lè release ọmọ ọlọ́mọ fún ẹ. Agreement ìwọ àti ìyá ẹ ni, tẹ́ bá jọ wà. Tí ìyá ẹ bá ti hand over fún ẹ, that is ìyá ẹ. But ọmọ, láìsí Naomi nílé, ọmọ òun lè wá release ọmọ ẹ̀. Ayọ̀, ó fẹ́ mú ayọ̀ òun kúrò nínú ilé. Kábíyèsí, ó lè mú ayọ̀ òun kúrò nílé. So therefore, wọ́n láwọn ọlọ́pàá ò gbà fún. Àwọn ọlọ́pàá ò gbà fún kábíyèsí. So, níbo ni kí kábíyèsí wá mú ọmọ lọ? Ta ló fẹ́ lọ bá tọ́jú ẹ̀? Ṣé ó fẹ́ mú ìyá ìyá Naomi lọ sáàfin ni láti bá tọ́jú ọmọ? Àbí ó fẹ́ mú fúnra ẹ̀ kó lọ bá tọ́jú ọmọ? Òun fúnra rẹ̀ lè tọ́jú ọmọ. Ìyẹn kábíyèsí. Ṣé òun nìkan lè sọ pé òun fẹ́ lọ máa tọ́jú ọmọ? Ní gbogbo commitment ààfin, àbí ti kíni, àbí ti bo, àbí ta ló fẹ́ mú Tadéníkàwò fún kó bá máa tọ́ ọmọ ẹ̀? Ẹ́? Ta ló fẹ́ mú ọ? Ta ló mọ ọmọ wò? Ta ló lè mọ ọmọ pọ̀n bí ọlọ́mọ kó jáde kó wá sọ? Wọ́n á ní ó fẹ́ mú ọmọ ẹ, ọmọ ọlọ́mọ kó mú fún ìyá oníyà kó bẹ́ẹ̀ tọ́. Nígbà tó gbọ́ ọmọ lọ́wọ́ ìyá, tó ní kí ìyá oníyà wá tọ́. Níbo ni irú ẹ̀ tí ń jáde? Ah! Kábíyèsí, ó kù díẹ̀ káàtó. Ẹni bá rí kábíyèsí, kì í ṣe bá abiyamọ ṣe ṣe ni kábíyèsí ṣe yìí o. Kábíyèsí, ẹ jèbùrẹ́ o. Wọ́n ń ṣe ilé ayé bẹ́ẹ̀ yẹn o. Èní la rí àmọ́lá o. Kò sí alágbára ayé kan tó lè ju Ọlọ́run lọ o. Ó gbọdọ̀ tẹ̀ jẹ́jẹ́. Torí a mọ̀ nǹkan tó máa, ilẹ̀ tó máa mọ́ lọ́la. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan tí à ń ṣe o. Ẹ̀yin lẹ lọmọ yín lóòótọ́, Tadéníkàwò ẹ̀yin lẹ bí. Ọmọ yín dẹ̀ ni. Ẹ ní sùúrù kí ìyá ẹ̀ dé láti prison. Ṣé ẹ fẹ́, so ọmọ yẹn, mímú Tadéníkàwò ló ka yín lára ni? Àbí kí ẹ mọ bí ìyá ẹ̀ ṣe máa jáde? Ah! Ilé ayé yìí le o. Àwọn wo náà engineer kábíyèsí? Tó bá pé fífẹ́ lẹ fẹ́ fẹ́ Naomi padà, that is not the way láti present ẹ pé mo fẹ́ fẹ́ tipátipá. No. Ẹ ṣé ní tùbí nùbí. Ẹ ṣé ní tùbí nùbí. Kẹ fa Naomi mọ́ra. Kẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ ti rí oko okún, kẹ tó gbin ẹ̀pà sí o. Ẹ ti mọ̀ pé Christian ni lady yìí. Ẹ dẹ̀ gbà Pé ẹ máa fẹ́. Ó dẹ̀ ní arrangement tẹ́yin méjèèjì jọ arrange nípa bẹ́ ṣe ríra yín àti agreement. So ẹ má dalẹ̀ ara yín o. Ẹ fa ìyàwó yín mọ́ra. Torí the best bet nísìnyí ni pé kí ìyàwó yín kí ó jáde láti inú ìgbèkùn tó wà, kẹ́yìn náà kẹ́ free, because it's a bad, bad story so far. Kí ẹ mú, kẹ́ gba ọmọ lọ́wọ́ ìyá ẹ̀ pé ìyá ẹ wà lọ sí prison, ìyá ẹ lọ sẹ́wọ̀n, mo wá gbà. Báwo lẹ ṣe fẹ́ rí safety ọmọ yẹn nínú ààfin? Àwọn èèyàn ló dẹ̀ kúnnú ààfin. We don't know who is who. Ta ló fẹ́ take ọmọ yẹn, care ọmọ yẹn fún yín tó lè wà successful? Kábíyèsí, ẹ ṣe gbogbo nǹkan létòlétò. Kò sí ẹni tó lè tọ́jú ọmọ bí ọlọ́mọ. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá sí i. Ẹ sọ èyí tó kù sínú comment. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Ẹ bá wa subscribe, kẹ́ dẹ̀ bá wa pín, kẹ́ love ẹ. Thank you very much.